Good afternoon, good evening, from wherever you are watching me at this moment. It's your boy again, Dawood Abbas. For those of our viewers, our followers, requesting me to be doing my video in mixed language, those of my viewers in Sierra Leone, Ghana, Cameroon, and so on. You people are requesting me that I should be doing my video in English language and mixed language. I'm using this medium to tell you guys that I have fulfilled my promise and I have fulfilled your request. Starting from this moment, my video, you'll be watching my video in mixed language. If this is the first time you are coming across my channel, if this is the first time you are coming across my page, both on Facebook and on YouTube, kindly subscribe, share my video to friends and family. Today, what I brought for you guys is very, very critical. Ìṣẹ̀lẹ̀ tí mo mú wá lónìí ó gbẹnu tán, ó dẹ̀ ya àwọn èèyàn lẹ́nu. It's very, very critical in the sense that there is a man in Ghana. This incident happened in Ghana. Ṣe rí ìṣẹ̀lẹ̀ tí mo mú wá fún wa lénìí, ó ṣẹlẹ̀ ní ìlú Ghana. Torí ẹ̀ la fi fẹ́ pe àkíyèsí àwọn ìjọba wa, pàápàá jùlọ àwọn ọlọ́pàá wa nílùú Nàìjíríà wa yìí. A fẹ́ pè wọ́n sí àkíyèsí nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí Facebook wa. We are calling upon our government, most especially our security department, Nigerian police entirely, because there are some things happening on social media, especially on TikTok. So many people coming online to scam people, to demand for money. You will see some guys, some women bringing some, just making some kind of, you will see some guys bringing maybe a crippled person, maybe a ill person, just making some lies on social media just to extort money from people. I think it is time for our government to maybe to bring some laws, some social media laws. Torí ẹ̀ la fi ń pe àkíyèsí àwọn ìjọba wa, bóyá wọ́n á ṣe àwọn òfin kan, àwọn òfin orí social media fún àwọn èèyàn, torí ọ̀nà táwọn èèyàn fi ń gbà àwọn èèyàn tó fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn ó ti ń pọ̀ jù. Ẹ̀ rí ọkọ àti ìyàwó tí wọ́n máa pretend pé àwọn ń jà lórí social media. Wọ́n máa pretend so that wọ́n máa lè rí, wọ́n máa lè máa dáwó fún wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan yìí làwọn ìlú tó kù ni wọ́n fi ń look down lórí Nàìjíríà. Wọ́n á ní àwọn family, most of family ní Nàìjíríà, no happy home, no something. Wọ́n kàn ń bring reputation Nàìjíríà, wọ́n kàn ń bring ẹ̀ wálẹ̀ ni. Torí ẹ̀ la fi ń pe àkíyèsí àwọn ìjọba wa. Torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀ ní orí ẹ̀rọ ayélujára, a jẹ́ gẹ́gẹ́ bí ojú fún àwọn ìjọba wa. Torí àwọn nǹkan míì tó jẹ́ pé àwọn ìjọba ò ní rí tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní agbègbè wa. The reason why we are calling on our government is that there are some things happening around us which even them they are not noticed. But we are the one to call their attention to some of these things happening around us.
This guy on TikTok, there is one guy on TikTok. This incident happened in Ghana. This guy pretending to be a crippled, a disabled man, making some video on TikTok so that people can contribute money for him. Ọ̀gbẹ́ni yìí ó ṣe ló ń ṣe bíi pé àfi bíi pé òun ti di arọ, bíi pé arọ lòun. Ó wá gbé pure water sórí, ó ń kiri pure water tó jẹ́ pé àwọn èèyàn á máa pity ẹ̀, wọ́n máa fún lówó. Gbogbo nǹkan yìí ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹni tó bá nídìí ìrànlọ́wọ́ gan pàtó, àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ wo ọ̀dọ̀ wọn, wọn ò ń fún wọn lówó. Màá play video yẹn fún wa. Màá play video yẹn fún gbogbo wa náà máa rí nǹkan tí ó ṣẹlẹ̀. A rí kò dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá ti ń ṣọ́ òun, pé nǹkan tí òun ń ṣe yìí, wọ́n ń ṣọ́ pé ọ̀gbẹ́ni tó ń ṣe bí arọ yìí, tó ń ṣe bí arọ yìí, ṣé arọ ni lóòótọ́? So I give kudos to Ghana police. I give kudos to them. So ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn wá. I will play the video for you guys so that you too can see what happened, how Ghana police arrest this man. Let's sit back and watch the video. Let's enjoy the video together. Let's go.
Wayi me free mo. Amane me komwi. Yami wayi me free mo.
Officer, yeah, oh, officer. Yeah, officer, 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 hey, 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 ah,
Charlie, make you take that thing for there.
Hey, the camera is here.
Hey,
Ɔsɛ kama no fa hwɛ nipa n'anim. Mesi nyabotrɛ, tɛ nyabotrɛ, ah, nyabotrɛ, ɔsi fa kama no fi wɔn Charlie, kɔ ya.
Charlie, Kala,
Aban.